Ìgbà tí gómìnà Abíọ́lá Ajímọ̀bí, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, tí wọ́n dé ní 2011, tí orí yàtọ̀ gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́ àti àwọn interview, torí ọ̀pọ̀ ìgbà ní Alhaji Tokyo wọ́n ti wá bí mi àti wọ́n jọ sọ̀rọ̀ dáadáa níbi ẹ wọ́n ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀, wọ́n ṣiṣẹ́ pé Ajímọ̀bí làwọn ṣiṣẹ́ fún kinní kan létà Ajímọ̀bí ẹ ó yíwọ́ wọn sọ̀hún, ó ṣe kinní kan, ṣùgbọ́n wọ́n pò wọ́n sí meeting. Ok, ẹ jẹ́ kí n béèrè pé ńgbà tí Ajímọ̀bí dé 2011, bóò ni àlàáfíà ṣèjọba?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí kí Ajímọ̀bí ó tó dé, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́ bàbá yẹn. Ṣe rí mi wá sórí ètò láti wá praise governor kan nítorí àárín ìlú làwà. Ìgbà tí Ajímọ̀bí dé, Ajímọ̀bí kọ́ ló yan chairman fún wa o, ṣùgbọ́n wàhálà wà nílẹ̀ rẹpẹtẹ kájímọ̀bí ó tó dé, tẹ́ pé ìpànìyàn ó ń lọ gan. Ṣùgbọ́n tájímọ̀bí ṣe ni pé ó pe àwọn ọ̀gá wa tó wà lábùjá, ó pe president wa, Alhaji Yasin. Ó wá pè wọ́n, ó wá béèrè bó lẹ ṣe ń to ẹgbẹ́ yín.
But wọn kàn kọ́ proscribe, wọ́n kọ́ suspend the NURTW ńgbà.
Bẹ́ẹ̀, nítorí pé wàhálà kan ṣẹlẹ̀ tí Ajímọ̀bí náà dé bá ń lẹ̀ ńgbà yẹn. Àwọn kan náà ní wàá di wàhálà yẹn gbà náà. Tẹ́mi sọnù rẹpẹtẹ. Kò ju oṣù kan lọ nígbà yẹn tí Ajímọ̀bí dé ní wàhálà yẹn ṣẹlẹ̀. Ìgbà yẹn náà pa ọmọ 500 level medical student.
Ní àwọn ọmọ EU.
Ọmọ EU.
Ní Ìwó Road.
Yes, ní Ìwó Road. Bẹ̀tẹ̀ Ajímọ̀bí dé ló náà proscribe wa. Bẹ̀tẹ̀ ó proscribe wa, kò jẹ́ kó ju oṣù kan lọ tó fi ránṣẹ́ pé Alhaji Najimudeen Yasin tó jẹ́ president wa ń gbà yẹn pé ká máa bọ̀. Bó o lẹ́gbẹ́ yìí ṣe jẹ́ pẹ́gbẹ́ wàhálà kọ́ ẹ̀kẹ́gbẹ́ yìí ó máa jẹ́gbẹ́ oní wàhálà. Náà wàá wò ń gbà yẹn pé Alhaji Lateef Akínṣọlá Tokyo, kì í ṣe pé Ajímọ̀bí ní kí Alhaji Tokyo má ṣe ẹgbẹ́, but ó wò pé Alhaji Lateef Akínṣọlá Tokyo, Alhaji Tawakalitu tẹ̀tẹ̀ dárúkọ wọn yẹn, Alhaji Wasu Abubakar, ó wò wọn gbà náà pé gbogbo ẹ̀yin ọ̀gá ẹ̀ ti dàgbà.
Ẹ ti dàgbà.
Ẹ̀ ṣe fún àwọn kan kalẹ̀ kẹ́ ẹ wá tó ẹgbẹ́ yìí kálàfíà ò lè wà. Alhaji Tokyo ló fa Alhaji Taofeek Oyèrìndé Fẹ́lẹ́ olófà kalẹ̀, kì í ṣe Ajímọ̀bí. Wọ́n wá ní kí Alhaji Tawa káwọn náà fàyàn sílẹ̀, àwọn náà fàyàn sílẹ̀. Gbogbo àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá ńgbà yẹn, àwọn náà fa àwọn ọmọ kalẹ̀ ńgbà yẹn tá a fi form executive of that time.
Auxiliary nǹkan?
Ṣẹ́rí ńgbà yẹn, ṣẹ̀pọ̀sílárì ló ń rule gẹ́gẹ́ bí chairman ńgbà yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé ṣẹ̀pọ̀ èyí lè máa ṣe nǹkan míì tí ò bófin mu. You cannot just be a chairman of an organization without inauguration or without
election.
Election. Mo rò pé understand me. Òun náà ṣe bẹ̀tẹ̀ máa sọ pé chairman, chairman, á máa sọ pé chairman náà ni. Àbí? But ìgbà tá a ti gbé Fẹ́lẹ́ kalẹ̀, tí wọ́n ti dá ọmọ jọ, tá a ti wá form executive, láti wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òfin. Òfin yẹn la lò. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ dí òfin o. Ẹ̀rí pé mo sọ fún pé ńgbà tí Alhaji Bẹ́yì Òkú tó ṣíwọ́ ọ̀sẹ́ as a first vice chairman, mo bọ́ sípò rẹ̀. Òfin ló mú mi débẹ̀ o. Táìpẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ẹgbẹ́ wa ò tí ì tò ní, ẹni tó wà ní lẹ́yìn mi, ó lè sọ pé òun lòun jẹ, tí wọ́n dẹ̀ lọ gbé wa.
lẹ́yìn yín ni wọ́n kàn lọ
Ẹlòmíì tí o tiẹ̀ sí ní state officer, ó lè dìde kó sọ pé òun lòun máa jẹ. Bẹ̀tẹ̀ òfin ti wà ńgbà yẹn, mo fi di deputy state chairman. Kódà ńgbà tí Alhaji Taofeek Oyèrìndé Fẹ́lẹ́, kọ́nà òun foríjì ọ̀hún náà, táwọn náà ṣiṣẹ́ tán ṣíwọ́ ọ̀sẹ́, òfin náà ló gbé mi pé kí n tí mo fi di acting state chairman. Tó bá jẹ́ pé ìṣepọ̀ òfin ti wà ní, ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí ó dìde, á ní àyè iṣẹ́ ti sí sílẹ̀. So òfin là ń tẹ̀lé inú ẹgbẹ́ wa.
Wàhálà mi ọkàn tó ṣẹlẹ̀.
Wàhálà mi ọkàn tó ṣẹlẹ̀ ni. Tó yẹ pé kí n tún sùn síwájú, bí a tẹ bá ń béèrè béèrè lọ síwájú sí, kí n tún máa sọ lọ.
Ok, now nígbà tí àlàáfíà tí wàá bá yín tó báyìí, tí àlàáfíà ti jọba.
Àlàáfíà dé ìjọba.
Láti 2011, torí ó wà 19.
2000 to 2009 19.
Torí ó wà láwọn nǹkan tí àwọn èèyàn fi fún Abíọ́lá Ajímọ̀bí ní credit nípa security, pé ntọ́fà ni pé wọ́n kápá àwọn ẹgbẹ́ onímọ́tò. Now torí gẹ́gẹ́ bí ètò ìdìbò tó wáyé ní 2015, àwa tá a jẹ́ ọ̀kan lára àwọn oníròyìn, àwa jáde lọ gbòòrò, àwa lọ cover election. Ṣùgbọ́n a ti mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bílẹ̀ ètò ìdìbò bá fẹ́ wáyé báyìí, ẹ̀rùn káyọ̀ òkè ni pé wọ́n ti sáyàn pa ní kí wọ́n ti sáyàn. Ṣùgbọ́n gbogbo ètò ìdìbò tó wáyé ní 2015 yẹn dàbí carnival tí Ìwó Road, àwọn tá àwọn òkúmọ̀pọ̀ oníròyìn náà, àwọn yẹn sọ pé ẹjọ́ sáà sí election tí gbogbo ẹ̀ DPC wà báyìí, táwọn yẹn ń gbé DJ bọ́ta àti ẹran, torí pé àwọn onímọ̀tò ti fi ọwọ́ sowọ́pọ̀ láti jẹ́ kí àlàáfíà jọba. Now, n tí mo wá fẹ́ fàyọ ni pé ẹ rí i pé màá sì tún padà síbi ìbéèrè yẹn.
Torí àwa gbọ́ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ti mention rẹ̀ wípé ìgbà tí gómìnà tí ẹni pé tí wọ́n bá yín tó kínní pé ẹ tó bó ṣe yẹ kó yẹ kí wàhálà má bàa, torí àwọn ò fẹ́ wàhálà. Bẹ́ẹ̀ sì ṣe ń wo àwọn yìí o, ẹ̀ ń tọ́ bá ṣe jàgídíjàgẹ́ yọ pẹ̀lẹ́ wọn o.
Yọ pẹ̀lẹ́ wọn o.
Ẹ tá a sì mọ̀ pé ẹnìkan pé wọ́n ní wọ́n ti mú, wọ́n ti arrest ẹ̀, wọ́n mú un lọ sí bóyá Èkó ni àbí Àbújá ńgbà náà. So
Wọ́n lọ sí London ni.
Now ètò máa fẹ́ fàyọ ni pé nígbà tí Alhaji Tokyo àti Alhaji Tawa tí ń fa àwọn èèyàn kalẹ̀ nígunnígun, tẹ́yìn náà sì ti ń wà ẹtì lẹ́nu ń bẹ̀, ṣé auxiliary ńgbà yẹn, ṣé àwọn ò wọn ò fún àwọn ní ara àwọn executive, àwọn òní káwọn náà fọmọ́lẹ̀, àwọn náà sáà olórí ẹgbẹ́ sáà làwọn náà?
Ẹ ṣe rí ẹ ìbéèrè tẹ́ béèrè yẹn, màá dá yín lóhùn rẹ̀ bẹ́ẹ̀ tí n bá ti dáhùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe béèrè kí àwọn tó ń gbọ́ mi kán lè bá gbọ́. Nígbà yẹn, ẹni tẹ́ ẹ dárúkọ yẹn, wọ́n ti expel ẹ̀, wọ́n ti expel ẹ̀ láti òkè.
Láti federal.
Láti federal, láti national headquarter of the Great Union, wọ́n ti expel ẹ̀. So kò sí bá ṣe lè tó ń gbà yẹn wọ́n lè forúkọ ẹ̀ sí, but kí àlàáfíà ó lè jọba, wọ́n ní kò náà tó fi ọmọ sílẹ̀, òun náà fààyàn kalẹ̀.
Ara àwọn state executive.
Ara àwọn state executive.
So àwọn náà ní àwọn àsọ tí wọ́n dì mú.
Yes, ibi tá ń pè lẹ́gbẹ́dá yẹn, olóni chairman bẹ̀ Lágẹ̀lú, olóni chairman bẹ̀, pé kálàáfíà ò lè wà. Wọ́n ṣe kinní yẹn ńgbà náà tẹ́ gbogbo àwọn tó jẹ́ lórúkọ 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 ńgbà yẹn, òun ni wọ́n ní kó dá ọmọ jọ láti form state executive, káwá fi òfin ká fi máa bá ẹgbẹ́ wa lọ. Òfin yẹn náà la ló ń gbà yẹn. Inú mi nípa yìí náà sọ pé ní 2015 ẹni àdìbò kò sí wàhálà. Ẹjọ kí n má fẹnu ara mi sọ, ìbò 2019, ẹjọ ṣé kò sí wàhálà? Ẹjọ ṣé wàhálà wà?
No.
Kò sí wàhálà. Èmi ni mo wà lórí àga ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe ẹ gbọ́ pé wàhálà wà láàrin ìlú? Ẹ gbọ́ pé ajá kò ti gbé nbì kan? Kò sí náà. Nínú àlàáfíà la wà tí gómìnà wa tán wà ń bẹ̀yìn tán fi dé.
Ok, ẹ yàtọ̀ fún wípé ẹ wá to ẹgbẹ́ tí ẹ̀yin náà fi bọ́ síbẹ̀, àwọn ìgbésẹ̀ míì wo ni Alhaji Fẹlẹ́ gbé, strategy wọn tó lò tí apá wọn fi ká, tí wọ́n fi tí àlàáfíà fi wá jọba dáadáa? Sẹ́yìn pé ọ̀tọ̀ ni kí gómìnà fún yẹn ní ọ̀dà ibi nǹkan tí wọ́n fẹ́ ni, tí wọ́n bá fún yín lọ́dà tí ẹ bá ń ṣe tó wù nǹkan?
Ẹ ṣe rí gómìnà tó wà nígbà yẹn kò fún wa ní ọ̀dà kí ọ̀dà. Gómìnà ìgbà yẹn, Alhaji Isiaq Abiola Ajimobi, ó máa ń sọ fún wa tábàlà lọ kí tó bá bùn wá lówó, a ní ẹ̀yin báyìí ẹ má fa wàhálà o, tó bá fa wàhálà má tì í mọ́lé o. Nígbà tí ẹ bá ti gbọ́ yẹn lẹ́nu ẹni tí tó jẹ́ aláṣẹ No, òun kọ́ ló fi wá sípò.
tó fi yín aláṣẹ.
Mo fẹ́ kọ̀ rẹ, òun kọ́ ló fi wá sípò. Ẹgbẹ́ wa láti òkè, àwa la ní ẹgbẹ́ wa, àwa la fira wa sípò. Ajímọ̀bí kọ́ ló fi wá sípò, bet ó máa ń bá wa sọ̀rọ̀ tàbá lọ kí mo ṣe ń sọ, ó lè bùn wa lówó, á tún wá halẹ̀ mọ́ wa. Bàbá yẹn ṣe á ní ẹ má jẹ́ kí n gbọ́ kí wàhálà ṣẹlẹ̀ ń bí kankan o, tí n bá gbọ́ tẹ́ bá dá wàhálà alẹ́ máa mú ẹ wò ó fẹ́lẹ́ máa tí ẹ mọ́lé o. Nígbà tí gómìnà wa pé wọ́n ti yàn mọ́lé, ẹ̀jọ̀ ṣé ìrìn ìṣàgbéjẹ́ mọ́wọ́ tí náà bá ti délé ní ó ti mọ pa àwọn ọmọ tó wà lábẹ́ rẹ̀ pé ṣe jẹ́jẹ́ o. Nígbà tó ga tó wà lọ́kì ò bá ti fa wàhálà tí mo jẹ́ chairman sí wọn tó jẹ́ kálàáfíà wà, torí pé mi fa wàhálà ni o. Mo rí, mo ṣe bí ẹni pé mi rí nǹkan ń ṣẹlẹ̀ sí wa gan, bẹ̀tẹ̀ mo ń fojú fò ó gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a bí níbi re.
Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni mí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ó tó kí n ti sọ̀rọ̀, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ n táwọn ikọ̀ la mọ̀ wí.
Ẹ á wà lọ bí tí ẹ ti sọ̀rọ̀ náà tó yẹ ti ń sọ díẹ̀ díẹ̀ ẹ sì Ẹ ti ń sọ díẹ̀ díẹ̀.
Mo ti ń sọ díẹ̀ díẹ̀.
Nígbà náà a gbọ́ wípé ẹ belong to ẹgbẹ́ òṣèlú PDP, Fẹ́lẹ́ tó sì wà lórí àlééfà ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí bóyá constitution ẹgbẹ́ yín ni ó jẹ́ kí wọ́n ní choice ju wípé ẹ̀yin náà lẹ́ next sí, ẹ̀yin náà ní ẹ̀ mọ deputy rẹ̀ ẹ̀ ṣe é máa ṣe deputy rẹ̀ lọ. Ṣùgbọ́n bóyá pé nígbà tí election ti 2019 fẹ́ dé, tó jẹ́ pé ẹni tí ó wà lórí àlééfà ń sìn PDP, wọ́n ní pé bóyá ẹ̀ tiẹ̀ mọ ibi tẹ́ ẹ fẹ́ dance to ni Fẹ́lẹ́ sì ti jọ́lọ̀ ní pé kó tó di pé election dé, ẹ̀yin náà ni wọ́n sì fẹ́ fà á lẹ̀. Ó kẹ́ wá wò pé tẹ́ ẹ bá máa dance to APC ẹ̀ ní dépò yẹn.
Ẹ ṣe kò rí bẹ́ẹ̀ yẹn o. Ṣe rí ìjọba tí Alhaji Taofeek Oyèrìndé Fẹ́lẹ́ tó ṣe, ó fi àpẹẹrẹ rere ó fi lélẹ̀. Kò sọ fún ẹnìkan pé dandan ẹgbẹ́ báyìí ló gbọ́dọ̀ lọ dìbò fún. Ìwọ lè lọ ṣe tó bá wù ọ́, èmi náà lè lọ ṣe nǹkan tó bá wù mí. Ó ní mo bá ń lẹ̀ o.
Òun náà lèmi náà dé bá follow. Ó ní mo fi ń sọ fún yín pé ìdìbò 2019, ẹ lè gbúrò ọlọ́kọ̀ pé bí wọ́n pariwo NURTW níbì kan pé bí ọmọ ọlọ́kọ̀ àlọ́ jí àpótí gbé, àlọ́ ṣe kinní kan. Agbára rẹ̀ dẹ̀ wà fún wa tá a lè ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kí orúkọ ẹgbẹ́ yìí, gẹ́gẹ́ bí Alhaji Taofeek Onídìí Fẹ́lẹ́ ṣe fi sílẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó má sí ìyípadà nínú dáadáa tó fi sílẹ̀. Àdá àṣe wàhálà kankan rárá, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó dàbí ẹni pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún àwọn ẹgbẹ́ awakọ̀ fún ipò tá a wà lónìí.
Ọ̀dà, ìgbà tí governor yìí wá wọlé tó lọ́n proscribe NURTW, pẹ̀lú ìwòye yín gbà náà, kí ni tó wá sọ́kàn yín, àti pé bóòlù ẹ ti ṣe wòye pé òkè bóyá láàrin ọjọ́ mélòó kí ni màá ṣe, kí ni tí ń bẹ tó wá sọ́kàn yín gbà tí wọ́n ní wọ́n ti wọ́gi lé NURTW?
Ṣé ẹ rí ọjọ́ tí gómìnà sọ fún mi pé àwọn wọ́gi lé ẹgbẹ́ wa, ó jẹ́ nǹkan tó bà mí lẹ́mìí jẹ́ púpọ̀. Ohun tó ṣe bà mí lẹ́mìí jẹ́ ni pé ọjọ́ tí wọ́n ń búra fún wọn, kíní kan bẹ nínú ẹgbẹ́ wa o, àwọn ò ní ọ̀tá àsìnà rẹ̀. Tẹ́yìn bá dépò lónìí, tẹ́ di gómìnà, tí yín náà la gbọ́dọ̀ máa ṣe. You have to support the government of the day. Àwa ti lérò pé àlàáfíà tá a wà yẹn o, ká máa fi tẹ̀lé gómìnà wa tó dé, ká máa fi tẹ̀lé wọn lọ. Ọjọ́ tó ń búra fún wọn ní Liberty Stadium, I went there. Àwọn tá a lọ sí stadium jọ yẹn, alẹ́ ní 3,000 tó jẹ́ mi ẹgbẹ́ awakọ̀. Ṣùgbọ́n nǹkan tó ju wárí níjọ́ náà pẹ̀lú ẹnìkan, ó jẹ́ nǹkan ìbànújẹ́.
Alẹ́ ni o.
Ẹ má ti jẹ́ ń dákun, ẹ ṣáàjẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo ṣe ń sọ, yóò ti máa rí àwọn aráàlú.
Ọ̀dà.
Ojú wa rí 10. Nítorí mo rò pé ó máa ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìjọba tuntun, kí ló dá wàhálà lẹ̀ ní stadium? Àwọn ló dá wàhálà lẹ̀ tí fídíò dẹ̀ wà tí gbogbo ayé rí? Àwọn ló dá wàhálà lẹ̀? Ó dáa, ẹ lọ fi lé ìjófin, ẹ lọ fi lé ìjófin. Nípa kan máa rí ni pé my organization was just proscribed.
Ọ̀dà, ẹja tí rí òkè náà.